Nọ́ọ̀sì ẹ̀rọ tó bá ti ṣe nọ́ọ̀sì court case pọ̀, everybody máa defend gbogbo nǹkan tó mú àti nǹkan tó sọ lórí ọ̀rọ̀ yìí. So anybody tó bá ní Wùnmí wa kó wá sọ̀rọ̀, ojú ló ń kan yín, ojú ló ń kan wa, ọ̀rọ̀ máa jáde. Mi lè ní material lọ́wọ́ kí n mọ̀ wípé ojú ogun dẹ̀ ọjọ́ ìjà ò tí ì tó, ẹ wá ní kí n máa fi tàfàlà bí pé kẹ́ni kí n máa wọṣọ ọdún mi lọ́jọ́ ní ọdún kọ̀ọ̀la nìyẹn. Ṣé òun àwọn tí wọ́n ní iCloud, àwọn tí wọ́n ní gbátọ́ láwọṣẹ́ rò bí kò ní evidence? That shock a lot of people. A lot of people will be shocked, and that is why I keep saying, tí ọ̀rọ̀ tí Wùnmí bá sọ níta, tó bá sọ níta nísìn, ẹ jọ̀ọ́, kí ni ó fẹ́, kí ni impact ẹ̀ lórí justice yẹn? Ṣé ó fẹ́ change opinion àwọn èèyàn tó ti ní fún for over a year? Ó lóun ò ṣe DNA according to you people, tí ò dẹ̀ fẹ́ gbà kan sọ pé òun ò ṣe, ó lóun ò ṣe DNA, òun padà ló wá ṣe. Àwọn èèyàn sọ pé bó ṣe ń sìn àwọn ò lè believe àfi táwọn bá gbẹ̀jẹ̀ ọmọ. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kí lẹ fẹ́ kó sọ? Akálòlò ni ó sọ̀rọ̀ lásán, wọ́n fi ohun ẹ̀ bu ọ̀rọ̀ bíi mẹ́ta ní lady ti sọ tí wọ́n ti yí mọ́ lọ́wọ́. I have prayed my way out of it. Wọ́n ló sọ pé I have paid my way. Tí yóò bá sanwó gan kó jẹ́ kó pay way ẹ̀, ṣé ó máa wá bọ́ síta sọ pé òun gbà tí ò ya wèrè? Nígbà tí ọ̀rọ̀ Prime Boy náà, ó sọ, ó ní kó fílẹ̀, kó jẹ́ kó máa sọ̀rọ̀ lọ, ọ̀tọ̀ níbi tó yìí sí. Èmi ò mọ bó ṣe ń set ọ̀rọ̀ o, ṣùgbọ́n nínú àwọn little little tí mo mọ̀, kò sí nǹkan tí gẹ̀ ìbọ́ síta kó sọ, wọ́n máa find fault nínú ẹ̀. Bí irú èmi náà tí mo bá jà, tí mo bá bínú, tí bá react, bí tí ma fi react làwọn èèyàn máa rí, wọn ò ní rí ibi tí mo ti ń bọ̀, nǹkan tó mú mi bínú. So if I find myself in that kind of a situation, táwọn àgbàlagbà dẹ̀ ní dákẹ́, ó máa lo àwọn materials yìí kọ, ẹ̀rù máa bá anybody. Ok, ṣé gbogbo àwọn tí wọ́n ti gbé ọmọ ẹ̀ ṣépè, tọ́lọ́mọ ò ní pé ọdún kan, tọ́mọdé ti ń pé ọdún méjì, is it not enough? Tọ́ni ẹ òun ló pa àdàbí tí ò bá yẹ pé òun ló pa pọ́nmọ yìí ò ní pọ́ ọmọ ọdún kan, ọmọ tí ń rìn, ọmọ gan tí ò bá ti bẹ̀rẹ̀ school gan. Is that not enough for any sensible person to know the truth of this matter wípé, ah, ẹ jẹ́ ká wò, ẹ wá wo gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ girl yìí, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Most of them, they are restless. Ẹ wo, is that not enough? Is it tó bá spiritually alert, is that not a warning for àwọn tí wọ́n bá ti jáwọ́? I respect Papriano. Bàbá ṣe gbé wá, ó máa sọ sọ́tún, ó máa sọ sósì, ó lè wà temperamental at times. Ah, we are not perfect. Ó máa sọ sí wa, ó máa sọ sẹ́yìn, ó máa pẹ́ everybody wọ́n sọ tẹ̀. Àwọn kan dúró lórí pé òun ló pàṣẹ. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn tí wọ́n gbé ṣépè. Èwo nínú wọn ní títí ẹ̀ ò bá one way or the other? It is just, I'm not, èmi ò sí nídìí àbòsí mi lóòótọ́. Àwọn wọn ní pé nínú àwọn tó ń bá Wùnmí, tó support Wùnmí, wọn ò rí Wùnmí, wọn ò bá Wùnmí sọ̀rọ̀. Bí ìbá sọ̀rọ̀ rí, ọmọ òde ní any intention láti bá sọ̀rọ̀. Kí ló fẹ́ fún mi? Ṣé máa gbó lọ́wọ́ opó ni tó yẹ pé mọ̀pọ̀ Ọlọ́run lọ́kọ ẹ̀? Kí ló fẹ́ fún mi sílé mi tó mi jẹ bọ́? Àwa ìyá bóbìnrin, abọ́kùnrin, aláwọn àbúrò obìnrin wa, àwọn obìnrin náà ni wá ní ilé ọkọ wa. Anybody tó bá ń dúró pé kí Wùnmí kó máa sọ̀rọ̀ síta ń sìn láago mélòó, ẹ má kánjú. Ṣé gbogbo cases defamation gan, ó máa tó 10. So tó bá ti dìgbà yẹn, tí ò bá ti wá sọ̀rọ̀ ní kẹ́ ẹ wá, ẹ má kánjú rárá. Ojú ló ń kan yín, ó yìí máa sọ̀rọ̀. Ẹ ṣe.
Oh, Papariano. Oh, Papariano.
Wait, sorry, sorry, sorry. Ṣé everybody wants to answer that first?
K-Crown, K-Crown, K-Crown.
Hold on, hold on. I'm not going further. Ṣé everybody wants to answer that question first before, because I have another question that I want to see throughout to everybody.
I also want to contribute to that.
I
Okay. When you contributed, then I will I will my point.
I want to say something about
Okay. Yeah. Mommy Asake.
I want to say something about what. Okay.
Okay. Mommy Asake.
Let the Arabic man talk first, then Jesus will
Carry on, carry on, carry on.
Okay, thank you so much.
go on.
Thank you so much. Mommy Asake ma. Ẹ̀yin mo fẹ́ sáré sọ̀kan, mo fẹ́ try láti maintain ohùn mi tó dáa máa lè gbọ́ mi dáadáa mà. If you look at tẹ́ bá wo nǹkan tí Flix sọ, what she said, she's been fair.
Let's speak English. Let's speak English, please.
Yeah, okay.
So that
No.
What she I can make it so that the only person, yeah, so that she can also understand me
Ale mix everything. No, Yoruba, Yoruba, Pidgin English. Ale mix anything, please.
Oh, okay, all
Ale mix
very well.
right, all right.
everything, please.
What she said, she's been fair. She also said, what is she's even looking at for the sake of Wunmi herself. And Esokin, you said something. You said the first time this lady came out to talk and she typed something on her Instagram that immediately that is one of the reasons why they are using against her. If you go and see what she typed on her Instagram, it's different from the account that she gave at the coroner inquest. So tó bá pé when that thing happens to him, ló ti type pé, ah, wọ́n ti wá gbọ́ ọkọ mi pamọ́ nulẹ̀ o, they came inside the house and inject my husband Or Prime Boy has fought my husband, or now my husband is dead. It's another thing. But what she wrote there is far different from what actually happened. And secondly, and there has been a rumors of ear infection, and what she writes, so the thing was what she wrote, the thing was not tally. So òun nìyẹn ní ọ̀rọ̀ ti Wùmí. It's not because what pé bí abóye bọ́ síta. And for Baba, you said something pé what Baba said in the interview pé ẹ kọ́lé fọ́mọ mi, ẹ Wùmí ò jẹ́ kọ́mọ mi parí ilé, that people came for Wùmí. No, what Baba said that time was what made people even came for Baba, that Baba was the one that buying his own son. That imagine a father that lost his son saying they didn't help me to build the house, they didn't help me to. It was not that statement that was used against Wùmí. And that was also the opportunity even Karimo took to go to Daddy Freeze and started using and started forming, I mean, a lies against Baba. Because at instance, nobody knew that the man was never in that house, that the man was not even there when this guy buying. So, and now you make last statement. You said, tó bá jẹ́ pé that Wunmi is waiting to get to court, so she's going to throw all her evidence out. Madam, if it is not being established at the coroner inquest that this guy was actually murdered, there's no court anywhere. So she had to bring those evidence so that they were able to link whosoever that murdered this guy, that this guy was actually crying, and then they can charge them to court. But if she's keeping those evidence for court, so tó bá dé wá conclude in the coroner inquest that the guy just died naturally, because now they said the injection that was given, all those one and all that inconclusive. So please, evidence yẹn kí ló fi wá ṣe ń gbà yẹn?
Can I respond, please? Let me respond. And for those that said I could not speak English, sorry. I was more comfortable speaking Yoruba then. Now, let me respond, ma. I said she cannot use her materials now till they get this court case is not going, definitely not going to be the only one Wunmi will be attending, or you people will have to face if you are still interested. Now we are looking at the cause of death of Mohbad and we are looking at DNA. But we are here to look at the court case, depending on the bullying aspect, our evidences, our loads and lot of evidence of the bullying. I don't want to believe all we have on the social media is, I don't want to believe that is all she has. They shared the same iCloud for a reason. So if you say that she whatever she only responded. I mean, she only gave an explanation at the coroner based on the case at hand, the cause of death, and she said what she knew. But now you said she should have come out to say her husband was stabbed. Auntie, I was not there, you were not there.
No, madam, I never said to come out.
No, that she could have come out and talk.
Wait, wait, ma, please.
Wait, please. Okay, sorry.
No, please, please, let's correct that, please. I never said she should come out
Please, let's not
Okay, is she expected to say what did not happen?
and said the husband was stabbed.
What is our truth?
Can we stay on topic, please? Can we stay on topic?
Okay, what is our truth?
Let's stay on the topic, please.
Our truth is that Wunmi should come and nail herself and say what she does not know, so as to appease the people that already have a negative impression about her. Is that what we are saying? That she should come and say what she doesn't know. Tá bá ronú síwájú, ẹ jẹ́ ká rò ó sọ tó bá tá bá rò báyìí. When Samuel came to crown a king, àkọ́bí Jesse ló lò, but God said, you are looking at the face, but I'm looking at the heart. Ó wá jẹ́ last born ló ń lò. The ways of the Lord is different from our way. Bí ọ̀run ṣe bí sánmọ̀ ṣe jìnnà sílẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀nà Ọlọ́run ṣe jìnnà sí wa. How can we be this sure and nail a widow for a year? How many of us will be willing to apologize, crawl on our knees and apologize to this girl if truly Ọlọ́run bá ṣí lójú tó bá wà innocent? Ah, we this sure ṣáà ń bá wọn gbé ni? Ẹ lè jẹ́ ká máa rò sọ́tún.
Mọ́mí Àṣàkẹ́.
Let's balance this whole thing, please. Have a nice day.
Mọ́mí Àṣàkẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
All right. Please, you can go ahead. Arabic man.
K-Crown, yeah, I just want to ask the lady two questions. Mọ́mí Àṣàkẹ́, pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ first time.
She has gone. No, just contribute to the question on ground.
Yeah, I will contribute, but I just want to ask a question first.
Who dropped her? Was she dropped? Who dropped her? Was she dropped?
I think she dropped herself.
Okay, I don't know. Anyway.
Okay. See, K-Crown, K-Crown, K-Crown. If you follow this Justice for Mohbad from the very onset, most of us on this platform today, or everybody talking about this Justice for Mohbad, who actually knew Mohbad's wife till they buried him, or till they exhumed Mohbad's wife? And this particular update that we're all talking about today, this WhatsApp update, Can everybody come out today to say that that update was actually updated that night the guy passed? You know why I'm asking this question? Not until the year, what's the year, the, I don't know, the woman people rumored to be Mohbad's mom came out the day they wanted to bury him and came out to tell the world that kọ́ wo bí tíyàwó ẹ̀ bá dé. Ọmọ obìnrin tí mò ń sọ now, that was what, like, everybody thought the guy.
You mean Baba's girlfriend?
Iyalolade.
I don't know him as Baba girl's friend, but I don't know his her name.
They said Baba's family friend, not the girlfriend.
Family friend, family friend.
Baba is married.
That was what really caught people attention.
Ah, wow, family friend, woman. See, sometimes something go dey, I no go understand.
That's what they called it. Papariano.
Papariano, me, I
It's not my
Obìnrin
don't know how to.
position. Baba said it's his family friend.
tó ní ìdí tó
Ah,
Papariano, what it was being
fine tó bẹ́ẹ̀ yẹn.
One, see, one,
referred to.
Ó ga o, ó ga o.
Baba didn't introduce anybody to me as girlfriend, and I don't know her to be girlfriend.
Okay, o. All right.
I only know her to be the person that
Baba's alleged girlfriend.
I don't hear èmi ti gbọ́ o, èmi ti gbọ́.
came out to tell the whole world, to tell the whole world that ká wo ibi tí ìyàwó ẹ̀ bá dé, orí ibí la máa sin sí. So that was when people realized that there was more to this guy's demise. If it was not for that woman, they would have buried that guy that day and nothing like justice for Mohbad. That was what caused all the
What are you saying? The guy was buried that day now. The guy was buried that same day now. What are you saying?
No,
videos for me, oh, not the what the woman said. It's more of the videos of bullying that made us think that he needed justice.
no, my sister, my sister, that was see, before they buried Mohbad, there was no video outside. That statement that woman made triggered the Wunmi side to come outside to now bring out some narrative that they paid for Baba, they paid to Baba, they paid.
You are wrong. What that woman said bring all about boo we are all going through now.
Yes, so that is it.
You understand? But it's not
But that woman
Because if you listen,
the thing that led to the guy, the Baba's
is Baba's girlfriend now.
Baba never said that same
girlfriend, what he said
She never
day.
was led to the
My sister,
introduced her to you as a girlfriend,
argument we are going through now.
just hold on, hold on.
Papariano.
I'm trying to get somewhere.
Girlfriend is never introduced
But
Did you know that?
now. You keep them secret.
what led to, no, I'm correcting you on what you said. What led to the young boy being exhumed was the picture everybody was seeing about.
Even Tolani knows that she's a family friend. Tolani that she's supporting me. She knows that she's a family friend, not a girlfriend, Papariano.
No, sister, sister, that very day, OG Baba was his name, did an interview with Baba. That was when Baba said, "I'm all alone." You get. So what I'm trying to tell you is that before that interview that that woman made, we never saw any video. We never, it was just normal, and they buried Mohbad. If people saw the video that day, I'm telling you, I followed this thing.
No, we've been seeing Naira Marley video. We saw Naira Marley video how he was bullied. What that woman said actually brought all about all this argument, family discord.
See, madam, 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 you have your time.
That's the beginning of the whole thing.
If let's just use psychology, normal psychology.
No, don't say that.
Jan April, hold on. Jan April, let him make his submission, then you come in.
Let's just please let's just use normal psychology. If they buy that guy, I'm telling you the fact.
We use facts, please, facts.
What I know is what I'm saying.
No psychology, facts, please.
If you have a different opinion, contrary opinion,
Jan April, let him make his submission, then you come in, please.
what I know was that the woman made that this thing.
So that you not be rowdy.
People thought that was Mohbad this thing, and she said this land will bury him here for the world to know that the wife, ibi tí ìyàwó ẹ̀ bá dé nì. Statement to trigger everything nìyẹn. And that was when people started realizing that kí ló ṣe bọ̀bọ̀ yìí, because wọ́n kàn fẹ́ lọ sí ni that very day. If the woman didn't say anything, wọ́n máa tún sórí ilẹ̀ yẹn. Ó dẹ̀ tán síbẹ̀. Ibẹ̀ ni àwọn ìyàwó Mohbad náà, family wọn ti jáde. Even if you listen to Karimo, that was what she said as well. Ibẹ̀ ni ìjà ti bẹ̀rẹ̀ lọ́ ti bẹ̀rẹ̀ sí rope bàbá that he collected money from Naira Marley. That was when Naira Marley's story started. Baba had an interview that very day. He didn't say anything about Bulo. He didn't say anything about oh, Opa now, abi. Nobody even said anything about what father did they buried this thing. And nobody even knew the wife. Till káléyàn ọmọ ìyàwó ni, káléyàn ọmọ ìyàwó Mohbad ni. Ìjọ tí wọ́n lọ raise ọwọ́ ẹlòmíì ní kínní. People would have identified that kò ń ṣe ìyàwó Mohbad ni. Nobody knew anything. Wọ́n ṣe gbogbo kínní yẹn. I don't know. I can't say maybe somebody spied him or this thing, but there was controversy in this guy's demise. And nobody really wanted to say anything. Ìjà tó jà láàrin àwọn ni case ṣe di ibi tó dé yìí, because they need nobody is saying anything. If they fight the guy,
Papariano, do you know what? Sorry, I need to call you short, please, because I'm in a hurry.
All right. All right, thank you.
Papariano, do you know what? There's one thing I wanted to say.
Why are you allowing people to set us back? We need to go straight to the future. All this story this guy is saying or other people are saying is what we discuss every day.
No,
Kini progress. You understand?
there's a question that I
Wunmi has to move on. Baba has to move on.
You should start the progress yourself so we can follow you now.
hold on. Hold on, hold on. Oh, hello, hello.
Abi?
People need to move on. People die and people have to move on. Àwọn tó yẹ kó gba justice, àwọn people want their justice.
If your family dies, then move on immediately. See the way you are talking. Can't you
Listen, I'm not talking to you. I'm
Hello,
use your sense?
relating. I'm
hello, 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 hello,
Is Mohbad a joke to
relating to
hello.
you?
you.
Hello, please.
Is Mohbad a joke to you?
Hello, hold on.
Is Mohbad a joke
Young lady,
Make una hold on.
to you?
Hello, hello,
See the way you dey talk, guy.
let me tell you one thing.
please. Let's not make this thing rowdy.
Abeg, come for here.
There's a discussion on this platform before.
You are so truthful. So I know you. I'm not relating to you. I'm not talking to you.
April, April, hold on.
You cannot say
Papariano,
April, hold on,
that.
what is the
hold on.
K-Crown,
next point of
Move on, báwo?
K-Crown.
call?
Move on, kẹ̀. Shey we never move
And you can
Hold on, hold on,
for here?
stay there now.
hold on, hold on.
Not everybody wants you stay there because people are using it to make money.
Hold on, hold on,
Then that is none of your business.
Everybody bẹ̀rẹ̀ sí lówó ẹ̀ spend the life.
If you are not comfortable with this platform, you can go
Do you not have life before Mohbad? Do you not have life before Mohbad's death?
to other platform and be ranting trash.
It shows people like
Can you people hold
Abeg, can I
you does not
on?
talk?
have life before Mohbad's death. Then we need to
They move on.
Can you people hold on?
Kill your family,
look for progress.
Hold on.
then they move on with your life now.
Many other things are happening and people need
See as you dey
Paparano, these
to deal with it.
talk.
people will not, they will not make us understand, talk intelligent, have conversation
Can you stay there? Let us leave you behind.
And then okay, you now, you can move on.
here.
Bye bye. Move on.
Your
Go shit.
You understand?
favorite, your favorite, your favorite, hold on.
Yeah, you want to stay there, stay there. We look for progress.
Jan April, hold on. Jan April, Jan April, hold on.
We need to move progress.
Hold on now. Ah, there's a discussion on this platform before all of you came in now. Hold on. We don't want anything to be rowdy. Okay, please. Paparano and Madam Azafa, they've been having a conversation, both of them, and there was no argument, nothing, nothing. Please, let's stay on the discussion, please. This is not time for insult and all of this. Let's learn. The question is this: that why is it that?
I'm not insulting. I never insulted anyone, but you need to control some animals on the platform.
Hold on, hold, hold on. Then hold on. What do you mean by that, sir?
You are the one.
What do you mean?
You are the one saying people die every day.
Excuse me, excuse me, guys. Excuse me, please. Excuse me, please. We were having a civil discussion.
Ah,
We don't want any kind of harassment or bullying on this platform, please.
ah, I don't know.
If you're going to come and start abusing or insulting, we'll leave for you.
Abi, ah, hold on now.
Please. Let's get the order now.
And please stay on the let's stay on the question and let's understand ourselves. Like I put forward that people have been saying that Wunmi has not been talking and they've been having problem with it. And she has gone to the inquest and definitely to even the police also to make her own statement. And with that, people still don't find it, they are not satisfied with it. Now, unlike the way you see Baba Mohbad, comes out to talk, here and there and all of those things. So my question is this, that why is it that they are not satisfied with all of those things that she has said, in the court, during the inquest and with the police? That is it until she comes out like every other person that will make them feel that yes, she has no hand in it, or maybe she's innocent, sort of. So that is my question. And please, let's stay on the question, because I still have another thing to ask, another question.
Talked about late last year, early this year. Now, I don't see any reason why this thing should be so personalized, because the CCTV we are talking about as a neighbor can only pick parts of the compound, not even entire the compound. I am 100% sure. How sure are we that the little part this thing picked or captured has anything to do with this case? I don't believe if Yomi Fabiyi has the CCTV evidence, he will be all over the internet saying he has it, or they should go and get it, or this or that. What I believe is this. Let's do the right thing at the right time. The right thing at the right time. Let us do the right thing at the right time. One, the CCTV is the major thing that will bring the light to this case. Two, this is the same thing that will expose all these people that believe they've escaped. Three, this is the same thing that will set some people free from the bondage their name has been tagged. Mommy, send your request to your network is somehow. Now, my own point is this. How possible it will be for Yomi Fabiyi to have all this evidence and seize it to himself? And he claimed he's seeking for justice. D-man, what do you think? Do you think Yomi Fabiyi has all these things with him? Or what is your take? Like I said, the CCTV Yomi is referring to, I have 100% assurance that it's not the CCTV inside Mohbad's house. This footage will not show anything than maybe part of Mohbad's gates or little part of his compound. What do you think? And why do you think this thing is a bone of contention?
I will just talk a little bit about this, but I have my own thing I want to discuss with you. But let me talk about this Yomi's case. You see, the case of Yomi is, Yomi has established for us there is a central control for the CCTV in that estate. If that is true, that is where I expected the police to work on. Tó bá jẹ́ pé there is a central control which can show what happened. We don't even need to get a CCTV to show us what happened inside Mohbad's house. But inside that compound around that time, you see, the way people are running out, they are running in within the compound, the way people are crying, we know that something has happened at so so time inside the house. That could be a clue. But I don't know whether Yomi has any evidence or not.
My brother Demand, please let me quickly answer, please.
But with
I'm so sorry, I'm at work. My darling, kí ló ní, kí ló sọ? Eh?
I said I want to remind you of a question that you asked me some times ago.
Mm-hmm. Go on.
The question was, Arifa, this is how you put it, ma, if I remember.
Yeah.
You said, Arifa, one, I don't want to hear your voice arguing with anybody on this matter.
Mm-hmm. Mm-hmm.
Ajumobi, she has so much to benefit. And that is why she decided not to do DNA. That is why she decided to start selling the narrative that òun ta drugs láti fi sponsor Mohbad. Òun ti wà pẹ̀lú Mohbad for 10 years. The desperacy did not make them plan properly. And that is why we can see through their lies. The desperacy could not make them put their house right. And that is why it is easy for us to pick through their lies, pick through them, pick through their conscience, pick through their actions. If not, why is Karimo speaking more than the bereaved? Karimo sọ̀rọ̀ títí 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 títí, ó sọ̀rọ̀ báyìí, ó dẹ̀ ń gbẹ bí ó dẹ̀ ń yọ bí candle. Ọkọ ọlọ́kọ ló kú o. For somebody that has spent 10 years in America, you talk like that? You talk, you come on live to do that all of every day, every now and then. For somebody, wá wo ọmọ tí nǹkan bọ́ lọ́wọ́ ẹ̀, òun dákẹ́ kò sọ̀rọ̀. At the point, Karimo was making sure pé check tó fẹ́ kọ fóun kò dín ó lówó rárá. She was doing it for the check. And look at it today. She's trying to rewrite a story that can never be rewrite. There's nothing Karimo can do. Her story can never be erased off. Kó sùn sórí platform ẹ̀gbọ́n wa, kó sùn síbẹ̀, kó máa kú síbẹ̀, kó máa jí síbẹ̀. Story Karimo kò lè parẹ́, a lè rewrite story Karimo. This is somebody last week said Chingom legal team. At least for the people that I know that knows about the legal team, we know that Sanshitu was engaged with millions. And Barrister Odumosu, since December, has been with Justice for Mohbad and has been doing things that we can see, we can reckon with, we can identify with. This Karimo that has never employed a lawyer in her life, Karimo that cannot afford a retainer on a lawyer, is calling a professional people Chingom legal team. She stated that she does not trust the legal team. But Karimo onípọ̀mọ́ tí kábọ̀dí, Trusted Dublin blogger, and she was insisting that before she speaks to anybody, UK blogger, Dublin blogger will be part of the conversation. You can imagine the emptiness in her head. And people will say, "Karimo, I love you." There was one woman today, Sandra 2000. He said, "Screen record me. Play it anywhere." I said it with my full chest. I look at her page. She no put her face. So this woman go and change her account tomorrow. Maybe she's even the young baby. She was cursing on everybody that does not accept Karimo back in justice for MOHBAD. Cursing. You want me to accept Karimo back? With the level of things she's done. To do what? To do what? Ṣé Karimo nìkan ni nurse, fake nurse ni? Ṣé Karimo ó nìkan ni fake nurse? Ṣé Karimo nìkan ni army, US Army? Ṣé Karimo nìkan ló máa kọ́kọ́ bóra ni? Ṣé Karimo nìkan ló máa kọ́kọ́ ṣe kíní ni? Why is Karimo special? Why can't we say, "Karimo, fuck off. Get the hell out of here. We don't want you"? Why are we running around Karimo? I don't know what people feels if they hear Karimo, this audio, this kind of audio. I need training. Ló jẹ́ kí Karimo kó máa sọ pé ẹ òun kò fẹ́sùn lára ọkọ òun, ọkọ òun kò fẹ́sùn fóun. These are marital problems that is not supposed to be said outside. Àwọn tó ń sọ fún ibi tó ti ń sọ fún wọn yẹn, ṣé àwọn sọ story family tí wọ́n fún? Doing everything to make sure that Wunmi, that is supposed to be her sister, junior sister, ó wá ń ṣe so that the paymaster will pay more. It's like accepting Abosede back into the fold. Abosede.
That is why tó jẹ́ pé panelist ló máa handle page yẹn.
No, you have to tolerate it. You have to tolerate ọ̀dọ́ bọ̀dá láti ní gbogbo àná.
Wait, mi lè tolerate èpè.
Ṣèbí wọ́n ṣépè fún mi ni.
Okay, wait.
Wọ́n ṣépè fún mi, èmi ò kàn tẹ̀ kí n wo comment section, mi ì wo comment.
Máa gbọ́ mi. Gbọ́ mi pé dúró. Ẹ gbọ́ mi. Lọ́dọ̀ títí ẹ, èmi yàtọ̀ sí nǹkan.
So that kó má kì í ṣe wípé bóyá èmi encourage.
Gbọ́ mi, wait.
I'm not encouraging that. I'm not encouraging that. But because they knew wípé you used to,
But you own your platform.
Please power tap on the screen, guys.
no, they knew you used to look at the comment and
Please power tap on the screen.
Of course.
wọ́n dẹ̀ mọ̀ pé they will distract you.
Èmi tí mo mọ̀ pé bí mo ṣe ń bọ̀ bí.
Yes, that's why they are doing that.
Èmi tó mọ̀ pé mo fẹ́ settle matters ni wọ́n máa wá.
That is why.
Èmi ni ẹni tó di panelist yẹn, òun ló máa stop láti move.
Àní that is why they came. That is why they continue typing because they want to
Àǹtí Tẹ́ni, ẹ má bínú, ẹ yanjú ọ̀rọ̀
Ó yẹ bá mú tiẹ̀ jẹ́
distract you.
tó wà nílẹ̀ ní ẹ bá Lady Comfort sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
kí n sọ̀rọ̀ mi tán. Ẹ jẹ́ sọ̀rọ̀ mi tán. Ẹ jẹ́ sọ̀rọ̀ mi tán, kí níyẹn gan ẹ́kò mi ò mọ bó ṣe ń ṣẹlẹ̀. Mo gòkè, mi ò tí gòkè náà, wọ́n ti mú tìmí lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. We are one before. Gbogbo everybody ló ń lọ kiri lọ́dọ̀ ara wọn tó ń ṣe. Wá tó wá di woro sí woro.
Mi tẹ mọ, mi ò mọ ẹni tí mi ò mọ moderator tó mute. I don't really know.
Kí ló dé tó di woro sí woro?
Kò dẹ̀ ń ṣe mi. But kò ní rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ mọ́.
Ó ti di woro sí woro, kò dáa.
They've not been muting látẹ̀ǹkan.
No, it's okay. Ìyẹn ti lọ. Èmi kàn wá bí èmi ò ní kíkẹ́ ní bu ẹnikẹ́ni. Oníkálukú lẹ́lẹ́ran ara. Tá a bá lè sọ pé ká má jà mọ́, láti respect yín ló fi di pé ó mú Kàrímọ́ lọ́wọ́ pé kó má bù yín.
Let me okay no Okay, let me start from there.
Ṣùgbọ́n kò dúró.
Let me start from there. Níjẹta, ìjẹta tó ó lóun máa drag Comfy ìjẹta lórí panel, on your panel, she was saying that èmi máa drag Comfy, máa drag kinní kan, máa drag.
Irọ́, kò tí no, kò dọ́dọ̀ mi, kò sọ pé wọ́n drag o.
She said it. She said it.
Lọ́dọ̀ tèmi wàlẹ́ rárá.
She said it.
Ó dàbí pé gbà tí wọ́n no láfíà tí ẹ wá fún láfíà yẹn, èmi náà wá sọ fún pé wọ́n ń bú èmi gan lọ́wọ́ dọ́dọ̀ lẹ́yìn lẹ́wọ́n kó wá fún wa.
She said it. Mo dẹ̀ ṣe fídíò. Mo dẹ̀ ṣe fídíò pé o fẹ́ drag níbo?
Wàlẹ́ yìí lẹ́wọ́n kó wá fún èmi tẹ́ni. Ẹ wọ́n mo ní wá fún mi tán bú mi bíbá ní gẹ̀ẹ́ta níjọ́ tí Báyọ̀ bí yẹn wá bí tán wọ́dọ̀ mi, wọ́n bú mi, wọ́n fẹ́ bú mi pa bí pẹ̀lú abẹ́ comment bó ṣe ń bú mi nìyí.
Kò sí anybody tó wá fún yín, Madam Tẹ́ni. Kò sí, kò sí, kò sí, Madam Tẹ́ni.
Yes na mi ò parọ́ náà.
Ibùgbọ́n òní gan, wọ́n béèrè lọ́wọ́ yín pé kí ni wọ́n ṣe fún yín ni.
Ó ní wọ́n bú mi, wọ́n bú mi bí kódà ní abẹ́ comment bẹ́ẹ̀ bó ṣe ń bú, wọ́n tún bú mi lókè fífò ní àná ní àná.
Pé kí ni wọ́n ṣe fún yín? Kò sí anybody. Kò sí anybody tó bú yín bí báyìí.
Fẹ́ gbọ́ mi, ẹnìkan, ẹnì yìí, Jídé Jíbádé àbí kí lorúkọ ẹ̀, ẹnì yẹn ọmọ mi, ọmọ yẹn lọ chat ẹ̀ pé kí nǹkan kan, ó wá fún ọmọ yẹn lésì pé tẹ́ni olófo. Mo dẹ̀ ní kó sọ pé kó ló máa dolófo nínú ayé.
Ìwọ ló máa dolófo ọmọ ẹ tó wá sọ fún ẹ yẹn.
Ẹ̀dá tó pe rẹ̀ ní Jídé yẹn, òun ló máa dolófo torí wípé ó ń drag mi, mi ò ṣẹ́ ò drag.
Ìwọ ló máa dolófo. Wọ́n máa dolófo ní òjáàgì bàbá oní bàbá wò ní òṣì.
Mi ò drag bàbá ẹ̀, òtọ́rọ̀ ló kọ̀rọ̀ létí ẹ̀.
Oní bàbá, oní bàbá lọ́ba oníwò ní òṣì.
Mi ò drag bàbá ẹ̀, òtọ́rọ̀ ló kọ̀rọ̀ létí ẹ̀. Mo dẹ̀ sọ fẹ́ nìyẹn pé òfò máa bá nínú ayé.
Ìwọ lolófo ètò sílẹ̀ ní olófo ní ẹ̀yà ìjẹ́lọ́sí.
Eléyìí tó bá kù nínú ayé, òfò ló máa fi lò ó.
Ayé òfo
Máa ṣe wọn náà ìwọ ìyá jealousy.
Ayé òfo ló máa fi lò torí mi ò dá ẹja. Mo sọ fún pé mi ò bẹ́ ẹja.
Ta ló fẹ́ jẹ́ mọ̀ ìjákújá náà gbogbo
Mi ò bẹ́